Arámidé Ara Show. Yorùbá ní ohun tí ò dá kò lórúkọ méjì, kò dá ní jẹ́. Èyí tó ṣe tó wá fi complicate issues yẹn, tó tiẹ̀ wá fi escalate ẹ̀ ní pé o tún wá jáde. Kí ló jáde? Gbogbo ọ̀rọ̀ tó jáde tó wá sọ, òun wùwà aláìlójútì. Why coming out? Ta ni fẹ́ máa ṣàlàyé fún? Tó bá o jáde, o bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ ẹ kíní kan ṣe gbá kan irú ta sórí lórí social media yóò yẹ kó tiẹ̀ ọkọ lọ forí pamọ́ ná, pé kátẹ́gùn ọ̀rọ̀ yìí kò fẹ́, because the more tó o bá fi jáde, tó o bá sọ̀rọ̀, ọ̀rọ̀ tó o bá sọ, ò lè ní káyé má gbẹnu sí, kó má ganu sí, kó má analyse ẹ̀ fún ẹ, wá padà sọ kí ló jáde fún, kí ló ń jáde fún, kí ló ń sọ, kí ló ń ṣàlàyé ọ̀rọ̀ fún. Ẹ wọ́n sọ pé o ta góòlù, tó bá yẹ pé wọn ò bá tà á, òun fèpè balẹ̀. Ó yá góòlù àbó yá góòlù? Góòlù ó dá padà àbí ó ti dá padà? Ìyí tí wọ́n bí tó máa ráyè bí ẹ kọ́ ló jáde ló wá sọ lórí ìkànnì tó fi jáde ni. I was expecting you gbà tó tiẹ̀ jáde, o fẹ́ sọ pé tọ̀, mo ti ní góòlù yẹn, mo fẹ́ dá padà fún àǹtí ẹni o. Ó jáde kó o wá jáde wá ní wọ́n sọ pé o ti tà. Ṣé yẹn ṣé ọ̀yẹn ni wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ ni? Àní wọ́n ní o ò gbé góòlù lẹ̀, o ti dá góòlù padà. Níbo ni góòlù wà was the answer you are supposed láti wá give, láti wá sọ fáwọn èèyàn. Ibi tí góòlù wọlé sí rèé. Mo ti rí góòlù yẹn, mo ti ṣetán àti dánwò góòlù padà. Mo ti béèrè lọ́wọ́ lágbájá pé èló ni gold yẹn worth. Wọ́n ti ní oye kọ́bọ̀ báyìí ló worth. Then I am ready to pay, àtúnà to pay her cash or payment plan ló fẹ́ make fún wọn ni pé okay, gold yẹn oye báyìí ló bá wá, $2,000 ni mo ṣe máa san fún yín lélẹ́yìí. Òun á jáde, òun sọ story mi. Ẹ àwọn tó sọ wípé wọ́n náà ti tà á dáadáa ló sọ pé ó tà á. Wọ́n ní àná wọ́n ní góòlù wà lọ́wọ́ ẹ̀, ò dá padà. Wọ́n lọ yá gold, ó lè wọ́n tẹ̀ gbogbo fún o ti jáde, ti fìdí ẹ̀ múlẹ̀ pẹ̀lú òótọ́ ló yá gold. Ṣé kò yẹ kójú tiẹ̀ kó ń yá nǹkan? Báwo ló ṣe máa lọ sí party? Báwo ló ṣe máa feel nígbà tó bá dé party, tó ṣe tó wọṣọ onínáwó, tó pè ẹ́ sóde abúlé expand ẹ̀, tó wá gbé góòlù oní góòlù tó lọ gbé sọ́rùn? In tó máa ń ṣẹlẹ̀ nìyẹn tó bá ti yá nǹkan oní nǹkan. Irú ẹ̀sìn tó máa ń tẹ̀lé rẹ̀, tó bá ti jẹ́ pé nǹkan títí ẹ kó tẹ́ ẹ lọ́rùn, kó jọ ẹ lójú. In tó ní tó bá ti tẹ́ ẹ lọ́rùn, òun ló máa ń mú ẹ̀sìn àtàbùkù wá. Bìkọ́ ká ní pé wọ́n ló ní nǹkan ẹ̀sìn tó bá sọnù sí i, òfin ẹni iṣẹ́ lómi láyé òfin bọ́ sí òfin ó lè mọ́ gbé, ó tẹ̀lé mọ́ sàn kankan. O lè mọ wẹ́ni tí ò ní epo tó máa tálẹ̀. Wọ́n tó bá ti ta epo sílẹ̀, wọ́n máa ń rí gold, wọ́n máa rí tó bá sọnù. Àbí òfin ẹni ẹsẹ̀ lómi ní tó wáyé pé wọ́n ló ní. Ìgbà tó mọ̀ pé ó yá nǹkan, irú ta ní fọwọ́ méjì báyìí tí fọwọ́ márùn-ún tó nu ojú pàtí kan ní kí ló dé kó ní mo mọ̀ ìyá ni kò mọ̀ gbọ́dọ̀ jábọ̀, kó mọ̀ fọwọ́ sétí báyìí, kó mọ̀ fọwọ́ mú ọrùn dání pé kí ní yóò mọ̀ gbọ́dọ̀ sọnù. Wọ́n rò bí sáà ìjọ ní jó tí ó mọ̀ ṣe báyìí, tí ó mọ̀ ṣe báyìí, gbàgbàgbàgbà, mo lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀, mo lè jó. Wọ́n ní kí ló dé à, kí ní yóò mọ̀ gbọ́dọ̀ jábọ̀ mọ̀ ni mo mọ̀ ìyá mọ̀ ni. Òun yá nǹkan ní nǹkan, as big as you are. Mo ti ẹ̀fẹ́ béèrè ẹjọ́ ẹ̀yin tèmi, ṣé wọ́n máa ń rent ẹ̀? Nítorí ọ̀rọ̀ yíyá yẹn, ṣé èèyàn kàn wọ́n sọ pé yá mi ní gold, mo fẹ́ wọ̀ lọ ni? Ó rẹ̀ pé ẹni yẹn náà fi ṣe business ni, ṣé ó ń gbowó lórí ẹ̀ ní? Ẹjọ́ ẹ dá mi lóhùn, torí wọ́n ní wọ́n yá yẹn. Mo fẹ́ kán ṣàlàyé ẹ̀ dáadáa. Mo fẹ́ mo ń wẹ́ni tó máa yànnà náà ẹ̀ dáadáa fún mi. Ṣé wọ́n rent ẹ̀ ni? Ọ̀tọ̀ ni pé mo yá nǹkan lọ́wọ́ èèyàn. Èèyàn fẹ́ party ṣe party ṣe kó lóò rent àga, aṣàsanwó ń bẹ̀ bọ̀. Ṣé ó fowó rent ẹ̀? Kọ́ tá àkọ́gbọ́n ní pé ẹ wọ́n send owó tó fi mail ẹ̀ bọ̀. Ṣé wọ́n máa fowó? Ṣé àǹtí yẹn náà ṣe Burundi fi góòlù rent ni? Irú àǹtí yẹn gan pàápàá bí kò tún jẹ́ kí n máa béèrè ọ̀rọ̀ rẹ̀ òye ni ọ̀rọ̀ wọn dìsíkọ́ ọ̀run ara wọn. Wọ́n ní kan ti kọ́kọ́ sọnù, kò tí ì rí, kò tí ì dá padà, ó tún wá gbà míì. Ah, sister mi Ìyábọ̀dé Oge Rojú Musari, God bless you ma, thanks for joining us. Ó gbà kan, kò tí ì dá padà torí kò tí ì yé mi. Ó gbà kan, kò tí ó ti sọnù, kò tí ì dá padà fún àǹtí ẹnì. Àǹtí ẹnì ẹ̀ sáàpù o. Hi sweetheart, how are you? Báwo ni training? Okay, you're welcome. Ó gbà kan, kò tí ì dá padà, ó tún wá yáṣẹ́, ó tún gbà míì. Èmi fẹ́ bẹ̀rẹ̀ pé ṣé Burundi gold lẹ́yìn ṣe ni? Tọ́lá pé Burundi gold ní ẹja mọ́ o. Kálẹ̀ bá ní sí advertisement rẹ̀, ká bá yín polówó pétọ̀ ìpolówó ọjà làgúnmọ̀ owó. Àwọn kan fi góòlù rent lówó tí ò ga jara lọ. Ó yẹ kẹ́ ẹ jẹ́ ká mọ̀, ká kó àwọn èèyàn síta kó àwọn rent ẹ̀ lọ́dọ̀ yín, because I don't understand. Ẹ jẹ́ Gold? Àwọn èèyàn dáhùn question yẹn. Ẹ bá mi dáhùn question yẹn. Bóyá orí TikTok lẹ bá ti mú answer, bórí YouTube àbí ní orí Facebook. Mo fẹ́ mọ̀, ṣé wọ́n máa ń sanwó ni? Àwọn bureau de rent. Onílé owó olúwa ṣe. Oh nice. Ọlọ. Mo ń ka comment, mo fẹ́ wò ó. Bureau de Sakamanje. Oh my God, Fisáyọ̀ mi. Ẹ tí dáhùn question mi. Onílé owó ní bureau de rent ní ṣé àǹtí ẹni ṣe bureau de rent? Ó jọ bẹ́ẹ̀, mo ṣe bureau de rent because tí ẹ bá ṣe pé láì ṣe èdì, ìwọ ní góòlù, olóyè àyàn góòlù kò tí ì dá padà, ó tún wá padà wá yá mi, ó tún wá rí òyìn náà kò tún òyìn náà tún ó tún wébé. Ṣé tó ẹ pẹ́ ṣe máa ń ṣe business nìyẹn ni? Àwọn tó ń yáwó gbọ́mọdé láǹtà gan, bí wọ́n bá kọ́kọ́ yáwó, wọ́n máa kọ́kọ́ sanwó tilẹ̀ tán kọ́sí tó yáwó mi ní. Irú business wo ni wọ́n gan ṣe? Bureau de rent, bureau de gold. Àǹtí Ìyàbọ̀ ẹ̀ nice. Ìyàbọ̀ ogẹ́rọ̀ jù sáré sísà mi ní bureau de gold. Ẹ because kò yé mi, kò tiẹ̀ yé wa gan àmàdá fún independent àfọ, kò yé mi Ọlọ́run. Ogun àǹtí ìfẹ́ ó fòwò ògùn gbà wọ́n máa ń fògùn gbà wọ́ ẹ̀ ni. Àní àǹtí yẹn gan, ṣé ó ń ṣe bureau de gold ni àbí ní bureau de rent? Bí èèyàn bá yáwó níbìkan, wàá ní kọ́kọ́ san tilẹ̀ ni, wàá kọ́kọ́ san tilẹ̀ tán. Nígbà tó bá parí ìyẹn náà, wàá tún wá ṣe kí ni, wàá tún wá fún ẹ ní mi, kò tí ì sanwó tilẹ̀ tán. Bureau de Romania, ṣé Romania ẹ tiẹ̀? No machine, no. Ah, torí pé no forget o, ara show. Ọlọ́run má jẹ́ ká láàrin èmi àti ẹ, láàrin èmi àti ẹ nínú courtroom yìí, àwọn tó ń sọ pé fake life, Ọlọ́run, Ọlọ́run, fake life náà ń pè. Kò sí nǹkan tó lè fi qualify ẹ̀, kò sí adjective tá a lè lò láti qualify ìwà tó wù yẹn, because tí kì í bá ṣe fake life, ìtò bá ní wàá jẹ́ kó tẹ́ ẹ lọ́rùn. Tó o bá ro gbogbo nǹkan tó lè mú ẹ̀sìn báyọ̀ ní ayé, bẹ́ẹ̀ ò bá ní ojú tì. Ẹ jọ̀ọ́, jẹ́ ká máa Moses Pius, God bless you. Ẹ jẹ́ ká máa wo ti àwọn ọmọ wa tá a bí. Ìwọ tó bá wà ní ọkọ, ro tọkọ ẹ, ro tọmọ ẹ, ro tàwọn ìwọ ara ẹ ò jẹ́ lójú o, ìwọ ò kára ẹ kún o pé o lè ọ̀tá ẹ lè ṣẹ̀sìn o bọ̀. Rò pé àwọn kan wà tó pé tó bá bá ojú ó máa bá ẹ mú nǹkan tí wọ́n ní bóyá kò ní dùn ẹ yẹn. Rò pé àwọn kan wà tó máa dùn. I'm telling you, that is just a fact. Bí mo máa ń béèrè lọ́wọ́ àwọn èèyàn, mo ní ẹjọ́ tó ní tọ́lọ́, èmi ò mo ṣe wà, ẹ má bínú, ará oko ni mí o. Èmi mo ṣe wà yìí, original ọmọ oko tó gbó ṣìrá ni mí. Mi ò dá gold mọ̀. You cannot impress me with gold. Tó bá jẹ́ pé àwọn èèyàn bá jẹ́rú tèmi, wà láìtàláì, ara ló ń dá, kò sí nǹkan kan dára ẹ̀ láàmú ni. Èmi ò dá gold mọ̀, èmi ò dá gold mọ̀ sí costume. Mo lè máa mọ̀ pé a máa láwọn èèyàn kan náà tó jẹ́ pé máa jẹ́ bí kùrùkùtù bíi tèmi tí mo dá gold mọ̀ yàtọ̀ sí costume. Ẹjọ́ tó wá wà torí tó wà lóhùn tó lówó gold, who send you? Who see you? I no even recognize you, I no even know am, I no sabi am. Kò sí kẹ má rí kí lẹ sí kó costume ṣe set oríṣiríṣi iṣẹ́ ti rí. Àwọn set kan ló ní lólélẹ̀ ṣe costume pa lẹ́mi èmi rẹ̀ ọ̀rẹ́ àwọn yẹn rẹ̀ kìkì ni gbogbo ẹ̀ ló ní kọ́ tó ní tòkè tilẹ̀ nínú cup kan lélẹ̀ wa tó wà ní studio la ẹ̀wẹ̀lẹ̀. Kò sí tí ò ní set, kò sí tí mi ò ní. Ṣe beautiful, ṣe beautiful, mi ò jẹ́ gbèsè. Ìwọ tó bá rí mi ní party, Àṣàbí Àdé, God bless you. Ìwọ tó bá rí mi ní party, kó wá máa sọ pé òun wá gold lọ́rùn mi, máa sọ fún ẹ wípé ṣé bó o ti mọ ẹlẹ́wọ̀n àṣà wàláì, bó bá sọnù tí mo ṣe lọ party lánàá yẹn, tẹ́tí kan bá sọnù, mo ń lọ bí bá lọ party tẹ́lẹ̀ kan sọ pé friendship mi, mo like mi, Ọlọ́run mi ò mind ẹ̀, màá ní tẹ̀lé mi dédé mọ́tò mi. Ọ̀rẹ́ mi gbà àti ẹ pé mi ò bá ní sẹ́kọ̀ tí ò bá pé méjì lọ́wọ́ mi ló yà kó máa bọ́lẹ̀. Ọ̀rẹ́ mi gbà, ìwọ náà lọ lò kẹ́ bẹ́ẹ̀ báyé ṣe wà, ká máa jọ gbádùn life wa ni. Wọ́n ní kó má ṣe jù rẹ̀ lọ, má ṣe jù rẹ̀ lọ, má ṣe jù rẹ̀ lọ. Ẹlòmíì wà gbèsè tó kọ́kọ́ ẹ̀ sí nìyẹn. I want to buy gold, I want to buy. I was telling someone nígbà tó wà tó kẹjá tó gbẹ́jọ́ wá bá mi, òun fẹ́ ra gold, ọkọ òun kí ló fàjà? Àìnítẹ̀lọ́rùn ni. Ó jó sórí ẹ̀mí ọkọ ẹ̀ báyìí pé olóò ní party tó máa ṣe, òun gbọ́dọ̀ ra gold ni. Ọkọ ẹ̀ lóun ò ní gold, òun ló máa ṣe birthday fún, òun máa ṣe pé òun máa ṣàkóso olówó gold. Nígbà tó pàjá wọ́n pè mí, àwọn cases kan wà tẹ́pẹ́ a máa ń dá sí behind the close or behind the camera tá à ní gbé wá, ṣùgbọ́n àkọ́ máa fi ṣe Ìdíwọ̀n ayé a máa fi máa mú wá gẹ́gẹ́ bí lẹ́sìn, bí ẹ̀kọ́ fáwọn èèyàn wa láti máa fi ṣòdiwọ̀n ayé wọn. Ìyàwó ta púpọ̀ fẹ́ ra gold. Ìgbà tó kù ẹni àti woman yẹn, mo sọ fún ẹ pẹ̀lẹ́ madam kankan, aṣáájú sọ̀rọ̀, mo ní àǹtí, àwọn ọmọ yín kọ́ wọ́n wà ṣé àwọn ọmọ yín tí mo ní àwọn ọmọ mo ṣé àwọn yín ti wà ní yunifásitì? Ní àwọn ṣẹ̀ṣẹ̀ múra náà ní òun ìkan kan WAEC lọ́wọ́, ìkan wà ní SS bí SS1 àbí SS, ó ṣà ń sọ. Mo ní àǹtí, mo ní ẹni tó bá ń tọ́jú ọmọ, ẹni tó bá ń tọ́mọ lọ́wọ́, tó fẹ́ jèrè ọmọ, àbí tó wá fẹ́ jèrè ọmọ, ṣẹni táyé gold bá yọ, tó o bá rà, o lè sọ pé o fi de nǹkan mọ́lẹ̀. Ṣùgbọ́n gbàdé pé management ẹ̀yin àtọkọ yín tẹ́jọ wà yẹn, tó bá ń tọ́jú ọmọ lọ́wọ́, mo ní kì í lo góòlù. Àǹtí, ilé góòlù kan ló yẹ ká máa lé. Wáyé tẹ́ ẹ̀ ṣe máa lé admission ọmọ yín for now? Mo ní góòlù kan ló yẹ kẹ́ lé, ẹ lọ lé admission ọmọ yín. Ṣe ráwọn ọmọ yìí, tẹ́ ẹ bá tọ́ wọn dáadáa, ètò ju góòlù lọ, mo ní wàrà fún yín. Ọmọ ju góòlù lọ. Ẹ lọ tọ́jú àwọn ọmọ yín. Ẹ jẹ́ káwọn ọmọ yín ó yàrá. Òun fẹ́ rà á, òun fẹ́ di nǹkan mọ́lẹ̀ ní. Mo ní ẹ má ti di nǹkan mọ́lẹ̀ mọ́. Ọkọ yín tí ntọ́kọ yín sọ yẹn, èmi fọwọ́ sí. Why tẹ́ fẹ́ ra gold, tẹ́ fẹ́ rán ọmọ lọ sí public university? But ọkọ dẹ̀ sọ pé òun fẹ́ kọ́ ọmọ lọ sí private university torí wọn ò ní máa strike, wọn ò ní máa strike. Owó tó wà lọ́wọ́ òun, admission ọmọ lòun fẹ́ fi ṣọmọ yẹn lọ sí school. Òun ti lọ ra form, òun ti lọ gba form. Ṣé tó wá ní pé kọ́ wọ́n wọlé sìn kó máa fọwọ́ rárá, òun ò lè ra gold. Obìnrin mi ò lójú tí obìnrin yẹn sunkún, ó ń sunkún torí pé mo tún rò ó ọkàn mi pé aṣọ orí obìnrin ìpé àbí kò gbádùn ni. Ẹ wá rí pé àwọn ọ̀rẹ́ mi, èmi àtàwọn ọ̀rẹ́ mi la fẹ́ rà, àfẹ́jọ́ wọlé, èmi àtàwọn ọ̀rẹ́ mi, tá ní jó wèrè, tá ní jó wèrè, tẹ́ jó wọlé pẹ̀lú àwọn ọ̀rẹ́ yẹn, gold náà wọ̀, ẹ wà kọ́ mú dáyà, ẹ wà mọ́ ẹ ṣakọ ìnáwó ọjọ́ kan. Ẹ bá ti wá ṣakọ tán, ìgbésí ayé àwọn ọmọ yẹn wá máa polúkúlù mùsù. Bọ́kọ ẹ̀gán bá lóun fẹ́ máa náwó lavish, ìwọ tó jẹ́yàwó lóye kó máa sọ pé ah, ẹjọ́ ẹjọ́ kọ́ ọmọ lágbájá, àwọn ti wọ sí school, kọ́mọ mi náà wọ sí school, kọ́mọ mi náà lọ school. Ṣe báwọn èèyàn àwọn kan rán mọ́ wá lóyìnbó wá kàwé? Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, àwọn kan láti wọ́n wà Nàìjíríà, ọmọ wọn ti ó ti rí admission ní Canada, ó rí admission ní US, ó rí ó dẹ̀ máa lọ bẹ̀ lọ kàwé, wọ́n dẹ̀ fún ṣòkòtò gidi pé ọmọ ìgbọ́dọ̀ jẹ́ èèyàn. Ẹ wá wà nínú kẹ wá gbé ohun ayé mọ́ra. Èlò náà ta costume tí wàá fi costume $60 tí wàá gbé sára, tí gbogbo ayé máa jẹ wọ́n bá sí pé àkọ́mọ́ ọmọ ọlọ́dún báyìí, òrọ̀rùn mi ni òrí pàápàá tí wọ́n máa wẹ̀ pẹ̀lú costume tó bá wọ̀, tó pé wà tó fine bẹ́ẹ̀, wọ́n tó wọ́n máa jí ẹ̀wọ̀n. Bí tí wọ́n wà lánàá, àwọn tó wà ní party yẹn, wọ́n kúkú mọ̀. Àwọn èèyàn tó bá mi ya picture ni ìyá alájẹ, ìyá alájẹ, ìyá alájẹ, ìyá alájẹ pẹ̀lú costume mi. Mi ò wọ góòlù, èmi náà wá fakọ sí. Mo tún wá ṣe kéré kan tán, àǹkárá yẹn mo tún wá wọ̀. Ṣẹ́ ni mo ṣe wé gèlè mi, ìgèlè tí mo style tí mo wé yẹn wà láì kó gba 1 minute. Yóò da fún ẹ̀yin tẹ́ ń kọ́ wa ní gèlè lórí social media, ayé yóò ní bàjẹ́. Ẹ ṣé gan. Màmá kan ló yóò gèlè yìí, kò pé 1 minute. Mo kàn fojú gan ní ẹ̀ báyìí, mo ní màá try ẹ̀ pẹ̀lú àǹkárá. Àǹkárá yẹn tí a ti ń gbé mi nínú pink náà dẹ̀ wà lára aṣọ tó ní wọ́n mú ní irọ́. Àǹkárá mi wọ léèsì, àǹkárá mo fẹ́ wọ̀. Èmi ọmọ Ìbàdàn, ọmọ Ìbàdàn kí ni so wọ́n ní native ní káwọ̀ níbẹ̀ náà ni. I was okay. Kí lẹ̀ ń dára yín láàmú sí? Ibo là ń lọ táàrọ̀ kọ́? For real, mo expect obìnrin yẹn kó tiẹ̀ feel remorseful pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Arábìnrin, ó yẹ kó o dọwọ́ bójú. Èèyàn máa ń ní tìjú ni. Kò yẹ kó o jáde wá máa gbogbo, kò yẹ kó o jáde, ó yẹ kó o tiẹ̀ kọ́ kó o lọ social media for now, kátẹ́kùn fẹ́ sílẹ̀ so that ayé ò ní sọ nǹkan kan mọ́. Irú èmi báyìí mi ò fẹ́ sọ nǹkan kan tẹ́lẹ̀. But for the fact pé o jáde síta tó tún sọ̀rọ̀, kí ló jáde sọ̀rọ̀ sí? Ìwà tó wù yẹn, ìwà tó gbẹnu tán, ìwà tí ò dá ni, ó disgrace àwọn obìnrin. Àwọn èèyàn máa sọ́nsìn tó bá róbìnrin kan tó ṣe pàmò náà, àbótí ẹ̀ tó àbí ìwọ̀n ìfẹ́ wọn ń pẹ́ fèèyàn, wọn ń pẹ́ fèèyàn tayín, wọ́n máa fèèyàn dáṣà, fèèyàn dáṣà. Ah, wọ́n máa ra kéńgé. Ah, ṣé iṣẹ́ àwọn ará orí bóyá rà ní gold yẹn, bóyá rà ní costume yẹn o, tó bá ti ń sọ báyẹn, wọ́n ti ń sọ pé ṣẹ́ni yẹn yà ni. Àwọn èèyàn dẹ̀ ti máa ń sọ tipẹ́ wípé ẹ like boroboro madam, kí lẹ̀ rí, kí lẹ̀ fẹ́ rí gbàgbé mọ́ boroboro? Ìgbésí ayé boroboro kì í ṣe tó dáa. Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ lo gold, tẹ́ bá tiẹ̀ lówó, tẹ́ bá ti file tax, ẹ lọ ra gold náà. Kò sí nǹkan tẹ́yàn bá fẹ́ rà. Mo ṣe wà ní tí bá fẹ́ ná ₦10 million, pé mo ní nǹkan fẹ́ ná 10 million, mo fẹ́ ná 15 million, tí bá ti budget ó pé, tí bá ti fẹ́ file tax, mo máa rí. Àwọn kókó àtẹ́lẹ́ ṣe tẹ́ pé ẹ má lè pe gold priority yín ni.
Ẹ máa save owó, kẹ máa rà, ẹ máa yá nǹkan ní nǹkan mọ́. Ẹ sì pọ̀. Mo bẹ̀ yín nítorí tọ́ náà, ẹ tún lo gbáko. Wọ́n ní ẹ yá gold, ẹ dá gold padà láti gbà tẹ́ ẹ ti yá títí dì sí yìí. Ẹ jáde ẹlẹ́yìn tó bá sọ pé ẹ tà fún ẹ ṣe pé ṣé yẹn láni kẹ́ ẹ sọ ni, àbí kẹ́ ẹ jáde kẹ́ ẹ sọ bí tí gold bá wà, àbí kẹ́ ẹ jáde pé payment plan ti wà, àbí ẹ jáde pé mo ti rí gold yẹn, níbo ni gold wọlé sí? Ẹ jáde, ẹ ní explanation, ẹ mọ̀ bó ṣe rìn. Ṣé gold set ó lè disappear báyẹn? Ṣé gold ti lápá, tó ti lẹ́sẹ̀, ó ti ní ìyẹ́, tó ti ń fò kiri ni? Madam, ẹjọ́ torí tó náà, mi gbọ́dọ̀ parọ́ fún yín o. Ìwà tẹ́wù yẹn ó kù díẹ̀ káàtó. Wọ́n ní gold ti há. Sister mi Adé 22 ó há kẹ̀. I'm telling you, ìwà tẹ́wù ò dá. Tẹ́bà rí yàn sọ fún yín, kò yẹ kéèyàn máa yá nǹkan àtọkùnrin àtobìnrin. Ní téèyàn bá ní ìtẹ́lọ́rùn, wọ́n pè ní bàbá wa. Ìtẹ́ bá ní ẹjẹ́ ó tẹ́ yín lọ́rùn. Tó bá jẹ́ pé aṣọ kan lèèyàn bá ní, ó bá láṣọ méjì mẹ́ta, fọ́ nǹkan ẹ̀ níṣẹ́ tó lọ́mọ ìyá aṣọ fọ́ lọ́ra arókíún, àbí kí ló máa ń pè arókíún náà ni aró búlù, kó o fi sí. Àwọn ìyá wa, àwọn màmá ẹ lọ bèrè lọ́wọ́ àwọn ìyá àgbàlá, àwọn ìyá wa nígbà tó wà nígbà nílé ọkọ, nígbà tó ń tọ́ ọmọ, àwọn ìyá wa ìṣojú kòkòrò, àwọn ìyá wa ìsì ìyá nǹkan ètò àwa gbójúmọ̀ lọ́dọ̀ àwọn ìyá wa. Ìtí wọ́n bá ní, ó máa ń tẹ́ wọn lọ́rùn. Àwọn màmá yẹn á máa sọ pé ẹ láyé kíní kan, ayé sẹ́ńtúrì kíní kan láwàá yìí, àwọn màmá yẹn ò lajú, set tí wọ́n ti lọ bọ́ set tí wọ́n á rí ìgbésí ayé wọn tó rọrùn, á rí àwọn nǹkan mọ́ emulate nínú ìgbésí ayé tí wọ́n á rí àwọn nǹkan tá a lè emulate nínú ayé ìgbésí ayé àwọn màmá màmá wa, àwọn bàbá bàbá tá à ń bú yẹ pé wọ́n ti di old school abẹ́. Wọ́n wá wà contented pẹ̀lú nǹkan tó bá ní. Wọ́n á mú aṣọ yẹn, wọ́n fọ̀, wọ́n á fa owó búlù sí, wọ́n á sá. Ìmí ò tiẹ̀ fẹ́ sábà kò ní fa nígbà tó òrùn bá á sá síbi tí òrùn bá ti tún ní yàn tó tún fa mu, yóò ra sá síbẹ̀. Ìgbà tó máa fi wọlé báyìí, tí ò bá ti ọ̀rá yọ̀nù ṣe, wọ́n ka pẹ́típẹ́tí báyìí, wọ́n gbé sábẹ́ pílò ní àbí kó sì máa yọ̀nù sí. Tó bá wọ̀ jáde, ẹ̀ ní sọ pé bóná ti ń bọ̀. Kí ló dé tá a lè máa emulate tó dáa? Ètò bá ní jẹ́ kó tẹ́ ẹ lọ́rùn. Aṣọ tó bá rí lára eégún ẹ̀ kó jẹ́ titi ẹni. Aṣọ tó bá rí lára ẹ̀ kó jẹ́ titi ẹni. Má gbé disgrace wọn fáwọn family ẹnu lé, má dojú tí ẹ, má fáwọn ọmọ ẹ̀ṣẹ̀ sìn. Nígbà táwọn bá ń lọ, wọn mọ tọkọ sàn òórí lágbájá, òórí alákọ̀wé ìgbọ̀dá kan tí ń sìn òun náà mọ̀ ju ẹ̀ṣọ́ bóyá òun náà lọ ra bí ìyá ẹ̀ ò mọ̀ ìyá ẹ̀ ní bí ìyá ẹ̀ ní wọ́n yá nǹkan kiri yẹn. Wọ́n á sọ, wọ́n á fi bú àwọn ọmọ yẹn. Bí wọn ò fi bú wọn lónìí, wọ́n á fi bú wọn lọ́la. Bí wọn ò fi bú wọn lónìí, wọ́n á fi bú wọn lọ́la. Bọ́mọ gan ò bá wúrú wà yá, kó má tiẹ̀ jọ̀yẹ́ ẹ̀ gan, ayé ṣe máa padà wú, wọ́n ṣe máa padà bu wípé òun tí ìyá gbọ̀n lọ mọ́ràn láì tiẹ̀ jẹ́ pé bóyá ọmọ yẹn ò sì wá yá nǹkan àjàkú tiẹ̀ wá lọ yá nǹkan wá ní àwọn bá nù lé ni. Èyí tá a bá ti ní, ẹ jẹ́ kó máa tẹ́ wa lọ́rùn. Èwo ni orí lórí Joseph apalapa Ísọ̀? Èwo lára Joseph, ọrùn lọ́rùn Jákọ́bù? Kí là ń wá kiri nínú kí ni gbogbo wọn ayé yìí tó jẹ́ pé asán lórí asán, òmúlẹ̀ mọ́fò nílé ayé? Kí là ń lé ayé àlé ìbá? Kò sẹ́ni tó lé ayé tó bá ayé rí. Ilé ayé, iwájú là ń balẹ̀ ni. Iwájú lọkọ̀ ẹ yóò mọ bá ifá, iwájú ní ọ̀ní ọkọ̀ yóò mọ bá ilẹ̀. Onílé owó Olúwa ṣe, God bless you. Olúwa ṣeun, onílé owó Olúwa ṣeun, God bless you for understand. Iwájú lọkọ̀ ó mọ bá ilẹ̀. Mo bá ń travel báyìí, ó mọ̀ ní pé lẹ̀ lọ wájú. Mo bá débi tó ti fẹ́ yà ló tó yà. Bó o débi tó mi wà, ó rí wípé àwọn kan tí wà tí wọ́n tún gbé ship tí wọ́n fi cross ẹ̀ kọjá. Ó rí pé ilẹ̀ kan tí wà nìkan wà tí wọ́n tún máa bọ́, tó tún dóòrìn, tó tún gbé ẹ débi tílẹ̀ bá wà. Bílẹ̀ ṣe bílẹ̀ ayé ṣe rí nìyẹn. Áfíríkà sì fẹ̀, ilé ayé ilé asán, òmùlẹ̀ mọ́fo nílé ayé. Lọ wo gbẹni tó ní owó, tó ní ọlá, tó ní góòlù, tó ní gbogbo ẹ̀, èèyàn mélòó ló fi ilẹ̀ ṣaṣọbora tí wọ́n sin pẹ̀lú ẹ̀ mọ́? Ìtí wọ́n sin pẹ̀lú ẹ̀ mọ́, ẹ̀dá kò ṣègbà tó dọ̀run tí wọ́n wá ló wọ̀ lọ́hùn. O lè gán tó bọ́ bẹ̀, wọ́n ní góòlù lẹ́dà bẹ́ẹ̀, wọ́n ó débẹ̀ òkú yẹn gan, wọn ní jó sùn. Bí wọ́n ṣe ń fọ́ orí ẹ̀ ni wọ́n mọ̀ já ọrùn ẹ̀, wọ́n mọ̀ já mọ́, wọ́n ó wù dànù tí wọ́n kò bẹ́ẹ̀ rẹ́ mọ́lẹ̀ síbẹ̀, wíwù rẹ̀ jẹ́ rẹ̀, wasting of money náà ni. Mo ti rí àwọn documentaries rẹ̀ tó jẹ́ pé àwọn òyìnbó yẹn, wọ́n ní kinní kan tó máa fi mọ ibi tí góòlù bá wà nínú ilẹ̀.
Ṣàpé bàtà dẹ̀ wo bẹ̀yẹn, wo bẹ̀yẹn, wo bẹ̀yẹn, wọ́n wú bẹ̀yẹn. Bóyá wọn láwọn ajá kan àtàwọn nǹkan kan tó máa fi ń wò ó. Èyí tẹ́ bá ti máa ń wọ̀ àwọn documentary yẹn, ìgbà tó ń wú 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 jáde, egungun gbígbẹ èèyàn ni wọ́n bá bẹ̀, wọ́n dẹ̀ rí góòlù bẹ̀. Kí ni ẹnu pẹ́ńpẹ́ń pẹ́ńpẹ́ń, wọ́n ń blow alarm pẹ́ńpẹ́ńpẹ́, wọ́n wú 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 wú. Ìmíì máa ń dún lábẹ́ igi tí wọ́n á gbé igi yẹn, wọ́n á gbé ṣubú, wọ́n á wú wú, wọ́n á yọ góòlù kúrò bẹ̀. Bóyá nìkan náà fi yẹn ṣe tó fi sun òkú yẹn tí wọ́n kórè, wọ́n padà lo góòlù, wọ́n kó góòlù tí wọ́n wọ̀n báyìí, inú wọn dùn, wọ́n wọ̀n ó dún píún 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 píún. Góòlù lélẹ̀ yẹn tán fi ṣe kọ́. Ẹ̀ ń dara yín láàmú lórí nǹkan ilé ayé tó jẹ́ pé ilé ayé ilé asán ni. Ilé ayé ilé asán ni. Jẹ́ pé gbogbo èèyàn máa dálẹ̀. Wàá rẹ́ni tó burú tó ní owó tó jẹ́ pé kì í fáwọn ọmọ ẹ̀ náà, bó bá kú náà yóò mọ̀ wò báyìí. Àwọn á tún ju òkú ẹ̀sẹ̀ ẹgbẹ́ kan, wọ́n á tún kówó ẹ̀, wọ́n á gbórí ẹ̀ sókè, wọ́n á kó gbogbo wọn á ní dìde kó wọ́n máa kówó sí i, dìde wá kó góòlù ẹ̀, wọ́n máa tò, wọ́n máa tò sọ́wọ́, wọ́n máa tò sọ́rùn. Tó o bá ní tí ààyè ẹ̀ bá yọ, tó o táwọn ọmọ ẹ ti ṣoríire, kì í ṣe pé kó kó góòlù sílé, kó wá góòlù sọ́rùn, kó má tọ́jú ọmọ. Nígbà tó bá yẹ kó lo góòlù, ọrùn ẹ̀gàn ò ní kọ́. Níjó ẹ̀yẹ àwọn ọmọ ẹ, táwọn ọmọ ẹ ṣoríire, àpénáwó onínáwó àníkẹ́ ló máa bá onínáwó fẹ́ lójú. Lọ́jọ́ nǹkan ẹ̀yẹ àwọn ọmọ ẹ, tọ́lọ́ ti gbógo fọ́lẹ̀ rẹ, tọ́lọ́ ti ṣẹ̀gàn rẹ dògo. Tó bá wà sórí tó wà sọ, ọmọ aráyé ò ní bú ọ. Àwọn ọmọ náà tó torí rẹ̀ jìyà ní padà rà fún ọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹni tí ń yá aṣọ. Ẹlòmíì wà ní dry cleaner ni wọ́n ti mọ yá aṣọ. Ó ní mo ṣe ń béèrè wípé ṣé burúdi gold ni àbúrò àbí burúdi rẹ̀ sí? Torí wípé àwọn tí wọ́n yá aṣọ lé dry cleaner, dry cleaner wọ́n sáré, àwọn kan káṣọ sílẹ̀ kókó sáré bá wọn fọ̀. Dry cleaner wá ti lẹ́ni tó lọ sí pàtàkì ní sáré lọ lò ó ń gbowó lọ́wọ́ wọn. Àmọ́ bóyá màdàmú yẹn náà ń gba owó iṣẹ́, bóyá màdàmú ṣe burúdi rẹ̀ ti burúdi gold, burúdi Romania, àmọ́ bọ̀ fún ẹnikẹ́ni tó ń yá, kò díẹ̀ káàtó. Báwo ni wọ́n ṣe máa pín nǹkan wọ̀? Ayé gan le, ayé le. Nǹkan ara èèyàn, àwọn òbí wa máa ń sọ pé ẹ má yá ni mo máa fún yàn ní nǹkan rẹ tó bá nǹkan ó lójú èèyàn tó lè fún ní nǹkan tó ti wọ̀ sọ́rùn gan, tó ti mọ̀ pé ẹni yìí kò lè fi ṣe lábúrò dì sí i. Ayé ìgbà kan làwọn èèyàn máa ń sọ pé à fún lágbáyà nìkan fún ẹ̀rù gan máa bà àwọn èèyàn sí i pé torí pé òun mọ́nú ẹni tó fẹ́ fún ní nǹkan kó má lọ fi ṣe burúkú sí i. Ẹlòmíì wà tó bá ti ya, àti rẹ́ni tó ti tọ̀rẹ̀ ya aṣọ lọ́wọ́ ẹ̀ rí, nígbà tọ́rọ̀ yẹn máa dá padà, tẹ́ni yẹn sì wọ̀ tó sì ya wèrè. A ti gbọ́ ẹni tó ti wọ aṣọ tó dá padà fún yín tó sì kú. A ti rẹ́ni tó ti gba bàtà, gba nǹkan ẹ̀ṣọ́ ara tó ń ya lọ tó sì dá padà, tí àìsàn sì dé bánú ayé ẹ̀, tó sì di pé àìsàn yẹn, àìsàn lọ́jọ́ pípẹ́ lórí àárẹ̀ yẹn ló wà, tí ò lè tí gbogbo nǹkan tó ní tán pátápátá tó sì gbàdé tó tún padà ṣe kí ni tọ́lọ́jọ́ padà dé bá ń bẹ̀. Oríṣiríṣi là ń gbọ́. Ẹ jẹ́ ká máa kẹ́kọ̀ọ́. Èyí tá a bá ní, ẹ jẹ́ kó máa tẹ́ wa lọ́rùn. Kò sẹ́ni tó ń wẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa àdá góòlù wẹ̀ ń dára yín láàmú ni. Ẹ bá wa sọ fún wọn, ẹ sọ fún àwọn tí sàn wọ góòlù tí mo máa ń jà sí góòlù ni mo wọ̀, góòlù ni o, ẹ gbọ́dọ̀ ṣe kinní kan, o lọ rẹ́ǹtì ni o, mi ò ní mò ń lọ ya. Àwa tẹ́ fẹ́ impress, àmọ́ tí ń jẹ́ àdá góòlù mọ̀ yàtọ̀ sí pàǹdà sọ́tàn, àdá góòlù mọ̀ yàtọ̀ sí costume. Bẹ́ẹ̀ bá kó costume lẹ̀, àwọn costume tẹ́ máa wọ̀ báyìí fún mi máa pé àgóòdù ló wọ̀ tó sì wọ̀ góòlù. Àwọn costume wà tó tẹ́ góòlù, wọ́n máa fi ń tẹ́ góòlù ni. Ẹ máa gbọ́, wọ́n fi tẹ́ góòlù tó wà dáadáa, wọ́n á mú costume, wọ́n á fi tẹ́ gold, wọ́n á ṣe gold àwọn àti wọ́n á dẹ̀ fi ṣe costume tó dẹ̀ máa tẹ́ gold. Tó bá dẹ̀ wọ̀ táyé dẹ̀ máa rí ẹ, tó disgrace ara ẹ, tó disgrace family ẹ. Jọ, wákàtí mélòó lẹ́ẹ̀ ló party tẹ́ torí ẹ̀ mọ̀ ìyá nǹkan? Mo béèrè ní, wákàtí mélòó lẹ fẹ́ lò party oní party? Ṣé o lè lo wákàtí 6 ní party oní party? Wákàtí mélòó ló fẹ́ lò ní party oní party tó lọ? Gbogbo party tó ń ṣe l'Amẹ́ríkà, àìṣe party dàárọ̀ ọjọ́ kìí pé ó lọ party láti àárọ̀, ó wá ṣetán láago 6, àbẹ̀ ṣetán láago 5. Party mélòó náà ṣe? Ó hard. Ṣẹ́ni tó máa lọ bíṣẹ́ lọ́jọ́ kejì, tó máa lọ tó lọ morning shift, ló wá ní kó wá jókòó, kó máa jókòó sí party tó fi ságo 4, aago 4 wọn, aago 5 ò tí ì réèyàn lórí ìjókòó. Ẹ lọ béèrè, ẹ wá fi party ságo 4, aago 4 ò tí ì rí èèyàn, aago 5 wọn ẹ̀ dé. Tó bá ti ń di tó 6, wá ní pé wọ́n máa jáde lẹ́yọ kọ̀ọ̀kan, méjèèjì méjì méjì. Kí lẹ wá ń dára yín láàmú sí? Party tó bá ti ṣe, tó bá ti ń dago 10, àwọn èèyàn ti ń dìde lẹ́yọ kọ̀ọ̀kan, aago 9, aago 11 báyìí. Àwọn party mi gan wà pé by 12 gan, hall yẹn wọ́n ti gbọ́dọ̀ ti pa, ti gbọ́dọ̀ clean ẹ̀ fún ní tó fẹ́ ní party. Kí lẹ wá ń dára yín láàmú sí? Ẹ bá wa sọ ẹni ẹjọ́, bá wa sọ fáwọn tó wẹ́ pé wọ́n yá góòlù pé àdá góòlù mọ̀ yàtọ̀ sí costume, kọ́ máa wọlé dára wọn láàmú. Ẹ lè fi ìwọ̀n ẹ impress wa.
Àdàmọ̀ tó tẹ́ ẹ bá wulẹ̀ wọ́n bí Ọlọ́run ṣe nǹkan tó nǹkan tí tágbára yín ká, a máa tún appreciate. Àní kẹ́ ẹ ti fine, kẹ́ ẹ ti look beautiful, kẹ́ ẹ ti wà okay. Àwọn kan so ẹ, who is there? Hello, is anybody there? Màá ní kó lọ gbé kinní tí mo máa ń kó costumes wá. Ẹ má dára yín láàmú o. Lóríṣiríṣi tẹ́ máa ṣa táyé ò tó. Mo ń bọ̀ nà mí ìkún, ẹ máa rí pé mi ò parọ́. Ẹ jẹ́ kí n pè kan nínú àwọn ọmọ. Ẹ ń dára yín láàmú lórí tá àdàbọ̀ àdá costume wọn. Kílẹ̀ dára yín láàmú sí? Kílẹ̀ dára yín láàmú sí? Hello, pick your call now. Please come. Go to my room. Go to my room. Box kan báyìí tí mo máa ń kó earring kan sí yẹn. You know that box, that big box.
What's in there?
Earring ló máa ń wà nínú ẹ̀, lóríṣiríṣi costume, àwọn oríṣiríṣi earrings, chain and chain. Ó wà ní box yẹn, ó wà níbi ẹ̀gbẹ́ trolley Michael.
All right, I'll see.
Ó yá, gbàgbé gbogbo pálí yẹn bọ̀. Kò sẹ́ni tó ń wò yín. Àwọn àtẹ̀yìn press àdàmọ̀ ẹ̀kọ́ dára yín láàmú ni. Ẹ tí wọ́n fẹ́ pè wọlé lè pè wọlé. Tẹ bá lọ́rọ̀ tẹ fẹ́ dá sí i, nọ́mbà tẹ lè pèsè náà, àmì àròpọ̀ ẹ fi síwájú, àwa jẹ́ 1 3. Mumsy Presido, God bless you, you're welcome. 1 3 1 7 4 2 9 7 0 8 àti 2. Tẹ́ ẹ bá lọ sórí Google, ẹ kàn lọ sọ pé Alájẹ Courtroom, ó máa gbé fún, ó máa fún yín ní studio line. Ó dẹ̀ wà lórí Facebook. Tó lẹ́yìn tẹ́ wà ní ẹ wò páálí tẹ́ ẹ rí bí ẹ ṣe sókè dáadáa. Ṣé ti rí? Ṣé ti rí? Kò sí costume, ẹ ti rí ọ̀dà, kò sí costume. Bá mi padà pé tí n bá fẹ́ jáde, màá jáde tán ni. God bless, ah, God bless you. Ó nìyẹn, wọ́n ti gbé fún yín lórí TikTok. Ah, Mumsy Presido, òun ló ti wọlé yẹn. Tó bá fẹ́ pè wọlé lè pè wọlé. Níbo ni kí n ti bẹ̀rẹ̀? Níbo ni kí ẹ máa ṣe ra yín léṣe? Ẹ mọ̀ yá nǹkan yìí tí mo lò yẹn lélẹ̀. Ṣe ti rí? Complete set ni. Ṣe ti rí? Ó ní gbogbo ẹ̀. Ẹ̀ tí ò rí nǹkan kan. Ẹ jẹ́ kó lọ. Silver lélẹ̀ ní ìmẹ́ tó ń wò yìí, ẹ kàn dára yín láàmú. Aláàdámọ̀, ṣe ti rí? Àdámọ̀, ẹ kàn ṣe, ẹ ti rí? Complete ni o. Kí ni ó rèé? Báńgù rèé. Ẹ máa dára yín láàmú. Ṣe ti rí earring ẹ? Complete ni. Kí lẹ̀ ń sọ yìí? Ẹ ti ẹ̀ rí nǹkan kan, kò sí ìtẹ́ ẹ̀ wá. Ẹ máa ṣe, má ṣe ra yín léṣe. Ẹ̀yìn kìíní kan wá góòlù, ẹ máa wá góòlù kiri, ẹ mọ̀ yà góòlù o. Ok, mom sí, ah, ẹ Presido Chicago lẹ́wà, Ìkòtí lẹ́wà. Ẹ wò another set lélẹ̀. Ṣe ti rí? Ṣe ti rí? Set ní gbogbo ẹ̀ complete, àti costume àti tọwọ́ àti gbogbo ẹ̀. Another one lélẹ̀. Ṣe ti rí? Set ni o, àti tọrùn àti tọwọ́ àti ti gbogbo ẹ̀. Ẹ má ṣe ra yín léṣe mọ́, àdá góòlù mọ́. Another one ni ẹ̀rọ̀rùn mi ni ẹ̀rí pàápàá. Set ni, complete set ní gbogbo tí mo sọ, àti yẹrin àti gbogbo ẹ̀. Ṣó ṣáná àbí ò ṣáná? Ẹjọ́ ẹ máa sọ fún mi pé ó ṣáná. Ó ṣáná àbí ò ṣáná? Ẹ̀rí ni. Ó ṣáná àbí ò ṣáná? Ẹ má fi gbèsè para yín. Àdá góòlù mọ̀, costume ní bó ṣe wà yìí. Tó o bá ní owó, tó bá lówó gold, ra gold. Tó o bá lówó gold, kò sẹ́ni tó ń wù ẹ́, kò sẹ́ni tó àárán ẹ. Ẹ má para yín, ẹ má wùlẹ̀ ṣakọ àárán yín. Wọ́n mi dé tọ́lá Oyèwùsì. Àárán wọn. Ó ṣáná àbí ó ṣáná? Ẹ fi ẹ̀ mọ nǹkan kan. Another set lélẹ̀. Another set lélẹ̀. Màá kó yín tẹ́ bá fẹ́ 100. Another set ní. Gbogbo ẹ̀ ní complete set o. Another one ní. Ẹnìkan wá sọ pé kinní kan. Mo lè lọ òde 25. Kíkan má ṣe kíni, kó má jọ kan, ṣe ti rí?
Àbí òṣàná. Sister mi, ṣé ẹ wà?
Hello.
Hello ma, Mummy Fọlá.
Fọláṣadé,
God bless you, ma.
Ọ̀rẹ́, ẹkú iṣẹ́ o.
Yes ma, God bless you, ma. Ẹ ṣeun ma. Ẹ bá wa dá sọ̀rọ̀ tó ń lọ yìí o, àwọn tí.
Ọlọ́ọ̀la ní ká dá sí o wípé téèyàn ò bá ní ìtẹ́lọ́rùn, tó tún wá ní ìtìjú, kó tún má wà ní ìtìjú.
Ìtẹ́lọ́rùn.
Ah, in fact, ah, oh, it's a disgrace to womanhood, honestly speaking. This lady, ṣé ẹ gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, mo ń gbọ́ yìí.
Ó tún wá ní God láti fi jáde, láti fi máa sọ̀rọ̀, láti fi gbogbo àwọn ọ̀rọ̀ yamayama. Òun kọ́ earring, òun kọ́ sí toilet, sí bedroom lóòtẹ́, òun ṣe gbá, òun ṣàwo. This is a mother that have children. Táwọn ọmọ ẹ náà ti dàgbà, táwọn náà ti ní máa ti ní boyfriend, táwọn náà máa máa wo show tó ń ṣe yẹn, show of shame.
Ẹ má bá wa sọ̀rọ̀ lọ o, àwa náà fi hàn wọ́n ní o pé wọ́n ní láti lọ jalè àbí ká lọ máa yá nǹkan. Ó blin blin.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Ó blin blin.
Yorùbá ní oko téèyàn bá ní ló fi ń dóyàwó ẹ̀.
Wàláì, ṣe bó ti mọ ẹlẹ́wà àṣàpọ̀n.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá ti ṣe ojú kòkòrò, irú disgrace tí wọ́n máa ń rí.
Bó ṣe wà nìyẹn.
Unfortunately, ó wá jẹ́ ẹni tí ò ní ojú.
Wọn ò tiẹ̀ wá tijú rárá, kò yẹ kó tiẹ̀ jáde kó sọ̀rọ̀.
Èébú dẹ̀ ní fún àwọn. Yorùbá ní pé wọ́n pè ẹ́ lólè, òun gbọ́ mẹ́ran jó.
Ó tún gbọ́ mẹ́ran jó. Hello ma.
Tó yẹ kí wọ́n ti sọ̀rọ̀ lórí ẹgbà yẹn. Mò ń gbọ́.
Màá gbọ́rọ̀ yìí.
Mo ní this is somebody tó yẹ kí wọ́n ti ń drag tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó jẹ́ tọ́rọ̀ ẹ̀ kan ti wà lórí social.
Tọ́rọ̀ tí wà lórí social media pé wọ́n yá nǹkan tẹ́lẹ̀.
Ṣé bẹ́ẹ̀ ló yẹ kó tún ṣe ohun tó ṣe? Ẹ pé wọ́n máa yáwó sí marriage ẹ̀ tó crash. O tún wá tún ìwọ yìí náà ló tún wá ń yá, ìwọ tún wá ń yá gold. To impress who? Just as you said, many of us ò dá gold mọ̀.
Èmi ò dá mọ̀, wọ́n kàn dára wọn láàmú ni.
Wọ́n kàn fẹ́ oppress, kò sẹ́ni tó fẹ́ oppress láyé tàwa yìí, ó ń kálukú pẹ̀lú títí ẹ̀ ní. Ibi títí ẹ̀ dẹ̀ ti bẹ̀rẹ̀, ibẹ̀ ní tẹnìkan, ibi tẹ́lẹ̀ tí ẹ̀ parí sí.
Ní tẹlifí ti bẹ̀rẹ̀. Kọ́ máa wò lè dára wọn láàmú, kọ́kàn wá òkè, kọ́ kó ní àkókò ká kó ṣe normal.
Kó lọ sórí TikTok, kó lọ wo àwọn atẹ́ gold.
Wọ́n gbogbo àwọn ilé wọn fi tẹ́ gold ni.
Kó lọ wo fàṣásì tó fi tẹ́ gold. Tó jẹ́ pé wàá wọ̀ báyìí òní, kò sẹ́ni tó máa wàá ti kọjá lọ tó bá halẹ̀. Tó wọṣọ tó wà òkè. Look at you, look at the Ankara you wore that day for that party.
Ẹ̀yin náà rí, very simple, simple arithmetic.
Téèyàn bá ti ní 50 tó máa ṣọ tó mọ tó fi tẹ̀. Ẹ wo, ẹ kó ètò jàre, Ọlọ́run jẹ́ kó gbọ́.
Àmín o.
Ọlọ́run jẹ́ kó gbọ́ o.
Ẹlòmíì àìnítẹ̀lọ́rùn ló lé ní ọkọ. Tẹ bá béèrè, tẹ bá wádìí ẹ̀ dáadáa, àìnítẹ̀lọ́rùn ló lé ní ọkọ.
No, you don't need to go further.
Why?
You don't need to go further. Her story is on the social media wípé torí pé ó máa ń yáwó káàkiri, ó máa ń jẹ gbèsè. Ìyẹn tí ó ti bọ́ sí tìjú fọkọ ẹ̀. That's why the man.
Ẹni tó bá fẹ́ ṣe business kìíní ẹ Flavour Abioye, China ni mo lè fún yín ní àwọn tẹ́ ti máa rà direct from the factory, from the company rather, tó máa send ẹ̀ sí yín, ẹ mọ́ para yín.
Àbí saying it pé I don't want to put mouth in this ara show stuff, mi fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ lórí social media, but when I now saw the bó ṣe ń ṣe tó Kò tiẹ̀ bọ́dà, tó tún jáde, tó tún sọ̀rọ̀ bálabàlá lẹ́nu.
Kò yẹ kó jáde síta.
Honestly, it's annoying. Ẹ kó ètò jàre.
Ẹ ṣé mà.
Àwọn ní ta ní ojú tí ta nítẹ̀lọ́rùn, my sister, àmọ́ tọ́lọ́run bá ṣe fún wa.
Àmọ́ o.
Àmọ́ tọ́lọ́run bá ṣe fún wa o, ká dúpẹ́ tiwa ni o. Ẹ kó ètò.
God bless you. Ẹ ṣé mà.
Ọlọ́run ní pohùn lẹ́nu yín o.
Àmín.
It is well.
Amen.
Yes, ó o.
Àdá gold mọ̀, ẹ má dára yín láàmú. Yóò bá ní ṣe bó ti mú ẹlẹ́wà àṣàpọ́n sórí gbogbo àwọn àìmọ̀sílògbà agídí yẹn, ẹ jẹ́ ká lọ yọwọ́ ẹ̀, ká lọ tọwọ́ ẹ̀ bọ́lẹ̀. Àìmọ̀sílògbà lágídí, ta ló oppress? Ẹ ló mà, ta ló fẹ́ oppress?
Ìyálóde.
Èmi rèé, sister mi.
Ẹ fẹ́ mi ní kinní o, mo fẹ́ lo kinní yẹn o.
Ah!
Kinní China gold yẹn mo fẹ́ tà o.
Òkè ẹ tó bá tẹ bá ṣe tán, ẹja mi màá já yín sí.
Ah, mo fẹ́ tà o.
Ẹ̀yin tẹ́ wà ní tèmi ní kóòtù. Have to lògbà lágídí.
Èmi ò mọ̀ ká máa lò gbàlà gidi o, àwọn aláyé ń bàjẹ́.
Oore mélòó mo fẹ́ wọ̀ nú ẹ̀?
Mélòó lẹ fẹ́ wọ̀ ẹ́ fọdúrú mo fẹ́ kó síta?
Ó sì kù mi ò tí ì kó tó ìyá mi, mélòó mo fẹ́ wọ̀?
Àbẹ́rẹ́
Ó yá, tẹ bá gbára máa bí. Olótúkúnú bí. Àtìlẹ́kẹ̀ àti gbogbo ẹ̀ kò tí ì tí mi ò ní. Tí má fẹ́ lọ sóde tàbí tí tó bá wù mí.
ẹ mọ̀ pé kò dá kéèyàn má ní tìjú.
Ṣé wá ní sísà mi? Ṣé ní tẹ́bi gbogbo fáǹsì à ń kó sórí àkósọ́rùn yẹn? Ìgbà míì máa wà. Tẹ bá pàdé mi gan sí bá jáde sí àmọ́ lè má lórí ẹnìkan. Ìbẹ́ mo wà lórí ṣọ́ọ̀tì mi ò lò kankan yìí. Kí ni ṣé ó dá? Ṣé ẹ wàá gbádùn ṣóò tí mò ń ṣe ni àbẹ́ ẹ̀ gbọ́ mi? Ṣé yẹ́rìngẹ́ tí mi lè ṣọ́ àbí góòlù ọrùn mi lẹ fẹ́ wò ni?
Wàá ní mò ń gbádùn ẹ̀. Mo gbádùn ẹ̀ bóyìnbó ṣe ń gbádùn sìgá.
Àǹtí mi, ẹ bá mi sọ fún ọ pé àdá góòlù mọ̀, kó má wá fi, kó má sọ pé àwọn fẹ́ fi wá impress wa mọ̀, kó lo nǹkan tọ́lọ̀ bá fún wọn.
Èmi ò tiẹ̀ mọ̀ àwọn ò mọ̀ ṣé aráàlú òyìnbó ráyè gbogbo wèrè yẹn.
Ṣé aráyè ni? Orin tẹ́gbẹ́ native mo bá ẹ̀wò tó bá wù mí, mo bá fẹ́ lo beats complete set gbogbo ẹ̀ tún wà máa lò. Mi ò ya èmi mo ní aṣọ tẹ́ bá rí lára eégún mi, eégún mi lónìí. Bọ̀ ṣé bó ti mọ́ ní mímí ò kí kọjá yìí mi láyé mi.
Ó yá.
Ẹ ṣe mà, ẹ sọ fáwọn obìnrin wa kọ́ má fagídí ló gbà mọ́, ẹ̀yin jẹ́ńdà mi, ẹ má fagídí ló gbà mọ́, ayé ò gbà bẹ́ẹ̀. Disgrace àti ẹ̀sìn ló mú wá fáwọn family.
Èmi gan fẹ́ bèrè pé bó lẹ ti ra gbogbo kinní, èmi náà fẹ́ rà o.
Kò sí wàhálà.
Èmi gan fẹ́ rà, mo fẹ́ rà, mo tún fẹ́ rà tà.
Ẹ má máa sọ̀rọ̀ lẹ́yìn ètò. Má máa sọ̀rọ̀ lẹ́yìn ètò. It is well, ìyá mi. All right, ma. So we are all saying this. Kẹ́ ẹ lè mọ̀ wípé kò sí ẹ̀ṣẹ̀ ń bẹ̀. Mo ṣe ń fi tọ̀dọ̀ tèmi hàn yín. Kò sí ẹ̀ṣẹ̀ ń bẹ̀ tó bá lo costume. Kò síjà ń bẹ̀ tó bá lo gold. Ẹ má ṣì mí gbọ́. Mi ní kó má ra gold táyé ẹ̀ báyọ̀, ṣùgbọ́n tọ́jú ọmọ náà. Má dẹ̀ fipá, má fi àìmọ̀sùlùgbàlà gidi sí. Má fi àìmọ̀sùlùgbàlà gidi sí. Ìwọ̀n eku ni ìwọ̀n ìtẹ́. Bó o bá ṣe mọ, ṣe bó o ṣe mọ ẹlẹ́wà àṣàpọ́n. Tí ó bá jẹ́ pé bó o ṣe mọ ó free fún ara àwọn ìyá wa kan, ara àwọn sísà wa kan tó jẹ́ pé gold ni wọ́n ń lò láti kékeré, pé àwọn irú àwọn yẹrin báyìí wọ́n ló ń jẹ wọ́n létí, tó pa àwọn òbí wọn, wọ́n ti tọ́, wọ́n ti fi gold mọ́ wọn, fẹ́ pé wọ́n dẹ̀ bọ́ lálé, wọ́n bówó lé. Ẹlòmíì wà gold kan tí ìyá ẹ̀ gbé fún gan, gold tí ìyá ẹ̀ gbé fún gan kì í ṣe kékeré, gold tí ìyá ẹ̀ gbé fún kì í ṣe kékeré, tó jẹ́ pé owó gidi ni. Àtìgbà ọgán ìtóní gan ó ti lò tán, tó gan tún ra àmọ́ tó wọ́ wà tó rà wà olówó yàtọ̀ sí, because ara ṣé ò tó yáwó yẹn, ara ò kì í ṣolówó. Tó máa ń ka ẹgbẹ́ tó ní ṣéǹjì díẹ̀ lọ́wọ́, má jáde síta pé o ní ṣéǹjì díẹ̀ lọ́wọ́, because tó bá ní ṣéǹjì díẹ̀ lọ́wọ́ sí, o ò ní ganu sí góòlù kó mọ ìyá góòlù, kó wá máa send góòlù láti state kan lọ Dallas, lọ Texas, kó máa fly nínú envelope, kó máa ship, kó máa ní wọ́n mail góòlù torí pé o fẹ́ lọ party. Àdàmọ̀ ẹni tó lọ bá ṣe party yẹn gan, tí wọ́n lọ ń yá góòlù, tó ń rent góòlù tó fẹ́ fi impress wọn ní party yẹn, ó lè jẹ́ costume lẹ́ni tó lọ bá gan lò. Ṣùgbọ́n ó lè jẹ́ costume ló lò. Ẹni tó lọ bá ṣe party ó lo costume, ìwọ tó lọ bá wọn ṣe lọ yá òun rent gold. Àìnítẹ̀lọ́rùn ló sún ẹ níbi tó wà yẹn. Mi ò ní sọ jù báyìí lọ. Àìnítẹ̀lọ́rùn kì í tẹ̀ ṣe ìtara lárí lónìí o. Bá a kú ṣe ń sọ lórí ètò yìí, àtúmọ̀ tẹni tó máa tún kàn lọ́la. Kọ́nà má jẹ́ kí nǹkan burúkú kàn wá. Ẹnìkan ní pé if you no use anything, they go arrest you. Ó yà mí lẹ́nu ọmọ náà Rosemary. Ṣé tó o bá lo nǹkan kan pé o lọ sí party, ṣe bá ara àwọn SU tí ẹ pé àwọn sisters ní nǹkan kò lu tí gan níbi kó máa fi nǹkan sí ní òrẹ́ ní pé kó máa fine. Beauty láyé fẹ́ wò bó ṣe fine. Ẹlòmíì máa ń wà tó bá make up, ó máa ń wà pronounce. Mi ò kí make up ó wà pronounce fẹ́rẹ́fẹ́ ni. But kó ṣáà ti dùn wò, kó ti wà okay. Ṣùgbọ́n máa ń ní choice. Sórí ibi tó mess up ara ẹ dé lónìí, choice ẹni àfọwọ́fà ló fi débẹ̀. Ah, that gold mọ̀, you don't have to come to this place kó wá impress wa. Mo bẹ̀ nítorí ìtọ́lọ́run. Ó ní láti jáde wá máa sọ̀rọ̀. Kò sẹ́ni tó nídìí àlàyé tó lè sọ̀rọ̀ ẹnu ọ̀rọ̀ tí ẹ dùn lẹ́nu ẹ bó ṣe wà yìí láti wá máa tún sọ pé ẹ tó bá sọ pé òun rà lọ́wọ́ mi, ìyẹn kọ́ ló ń bẹ́ sọ. Ó yá gold àbó ó yá gold, Ó yá gold. Ó ti dá padà bó ó ti dá padà, ó ti dá padà. Níbo ni gold wọlé sí? Sórí mo fẹ́ kó mọ̀ wípé àwọn tó fake, àwọn tó jáde tí wọ́n support ẹ lónìí, kì í ṣe pé wọ́n mọ̀ pé wà tó wò dá o. Wọ́n mọ̀ pé wà tó wò dá, pé wà tó wò gbẹnu tán. Wọ́n kàn fún ẹ ní support láti ojú pé àwọn ará bíi àwọn náà support ẹ fún àwọn kankan tó yẹ kán, àwọn náà support àwọn kan lórí ìkànnì yìí fún àwọn nǹkan tó yẹ kán support wọn sí. So nǹkan tó yẹ káwọn náà support sí, àwọn náà fẹ́ support. Payback time ni wọ́n fi ṣe. But tó bá fi pè torí àwọn kan dúró tiẹ̀, wọ́n ní ó ti lọ kíní kan kíní kan. Wọ́n mọ̀ pé wà burúkú ló wù, wọ́n mọ̀ pé ìwà ìlójútì ló wù, wọ́n kàn fi ṣe fracas nìbọn. Deep down inside you, ìwọ náà mọ̀ pé ìwà ìlójútì, ìwà tó ń dójú ti àwọn ọmọ, tó ń dójú ti ẹbí, tó ń dójú tara ni. Mo fẹ́ mo I can't just imagine ó di lọ́la kẹ́nìkan tí pẹ́ lọ sí event kan, kó tiẹ̀ jẹ́ pé wàá lo gold kan tó jẹ́ tiẹ̀, kí ló fi ìpàyè máa sọ? Kò sẹ́ni tó máa bìlí pé wọ́n ló ní mọ́. Wọ́n máa ní bó ṣe máa ń yà nǹkan rẹ̀. Dẹ̀ ń ṣe aláwọn èèyàn wa dẹ̀ ló jẹ́ káwọn èèyàn wa mọ̀ pé tí ẹnu bá ti ń kùnyàn jù, tó bá ti ń pèèyàn ní àbí fúnra dáradára, ẹ dákun jẹ́ kó nítàn máa pa fún ẹ̀ mọ́. Tó bá ti ń pèèyàn, ó ti fẹ́ tó sọ́dọ̀ pé bọ̀rọ̀bọ̀rọ̀, ó láì kó máa bọ́rọ̀, ó láì kó máa ṣe. Ìgbà yẹn ló yẹ kárábìnrin ti kọ́ṣọ̀nà rẹ̀ kó padà sórí ọwọ́ ẹ̀. Ìgbà yẹn ló yẹ kárábìnrin ti kọ́ṣọ̀nà rẹ̀ kó padà sórí ọwọ́ ẹ̀ pé no, ẹnu ti fẹ́ máa kùn mí, má yẹ kí n jẹ́ topic àwọn èèyàn tó máa ṣèmù mi káàkiri, jẹ́ kí mi náà kẹ́ padà. Madam, tẹ́ ẹ bá wọ costume, ayé ò lè parẹ́. Kò sẹ́ni tó ń ṣiṣẹ́ owó sí i lọ́wọ́. Kì í dẹ̀ ṣe pé costume ẹ̀, kì í ṣe gold ní ticket wọ́n fi ń wọ party tẹ̀ ń lọ yìí. Àbúwà lára kàtírà táwọn tí ẹ lọ́ bá ṣe party tó sọ pé ok o, ẹ tó bá party wa tẹ fẹ́ wá cover o, you have to put on gold. Ṣé wọ́n sọ bẹ́ẹ̀ ni? Àǹtí, mo bẹ̀ yín nítorí ìtọ́ náà, ìtìjú ìtó tó bá lójú lójú tì. Àwa tá a jẹ́ gender yín gan, ẹ disappoint wa. Ẹ fine náà, èèyàn máa rúrú, máa pupa gẹ̀gẹ̀gẹ̀ báyìí, tó máa pọ́n tòtòtò bí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀ yìí, tá wọṣọ, tá wà sórí, tá ṣe gbogbo wá wà sọ́rùn, kọ́ mọ̀ sọ pé ń yá nǹkan káṣí dídẹ̀ wá lọ tú síta wípé ó yá nǹkan náà ni. Nǹkan tó tìyàn lólé, tó tìyàn lójú jolè lọ́wọ́ o. Àwọn tẹ́ ẹ̀ jáde tẹ́ ẹ̀ ṣépè fún yẹn, you don't have to come out láti ṣépè fún wọn. Wọ́n jàre yín, kò síbi tẹ́ ẹ lè sọ̀rọ̀ ọjọ́ yẹn sí. Ẹ jẹ́ ká gbàgbé pé wọ́n fọ̀rọ̀ yẹn ṣe fracas àbí nǹkan pé payback time wà mí kankan. Àwọn tẹ́ ẹ̀ jáde tẹ́ ẹ̀ sọ̀rọ̀ sí pé kìíní kan tẹ́ ẹ tún dárúkọ lágbájá sọ, ó yẹ kẹ́ ẹ lójú tì. Kí lẹ̀ jáde sí? Ṣé ẹ lẹ́nu ọ̀rọ̀ nínú lójú mi tí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn? Ẹ̀yin lẹ́fà, ẹ̀yin lẹ́fà. Ó yẹ kẹ́ ẹ dojú nǹkan ẹ dọwọ́ bojú ni. Gbàgbó sí ẹ bá rí ìyàfọwọ́fà ni. Èèyàn yóò tán, èèrà yóò tán ni ó tún wá bẹ́kùnbẹ́kùn kiri lọ́rọ̀ yìí. Íńtánẹ́ẹ̀tì ò sì ní gbàgbé ẹni ọládùn ní òótọ́ ni. Íńtánẹ́ẹ̀tì ò ní gbàgbé lórí ìkànnì lámọ̀rántí lámọ̀rántí títí láéláé. Tọmọdé ò bá sì bá tán abarùbá, kílẹ̀ kí làwọn yín wá bá lọ́wọ́ yín, kílẹ̀ fẹ́ kọ́ máa fi rántí yín lórí ìkànnì yìí. Tó bá lọ́dún tó ń bọ̀, ní ìwòye ọdún tó ń bọ̀, Facebook tó máa rán wa létí pé ẹ̀wọ̀n yẹ memory àmọ̀ gbé wá ni, àmọ̀ rán wa létí ni memory ọdún kìíní, memory ọdún kejì, tó máa fi pé ọdún 10 gan, Facebook 20 years, ẹ máa gbé wá ní gbé wá gbé wá. Ó ti wà lórí YouTube, YouTube ò ní gbàgbé. Impression wo kí lẹ fẹ́ kọ́kọ́ ọkọ̀ àárọ̀ ex yìí, kí lẹ fẹ́ kó máa sọ́sìn? Ẹ ti fún màá yẹn lọ́rọ̀ sọ, wọ́n máa sọ́sìn àní ṣé wò sọ fún yín ìtẹ̀lẹ̀ jáde tẹ̀ defend gbogbo ọ̀rọ̀ tẹ̀ sí lọ́jọ́ kìíní àná. Ẹ ti wá, ẹ̀gbọ́n yẹn ti jí, ó ti jàre ọ̀rọ̀ lára yín, ó ti jèrè ọ̀rọ̀ lára yín. Yes, ex yín ó ti jèrè ọ̀rọ̀ lára yín. Orí Yorùbá máa sọ pé tí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan ló tọrọ máa lè bá. Máa yá máa rẹ́rìn ibi tó bá wà báyìí pé ṣé mi ò sọ fún yín? You don't know her. Ẹgbẹ́ mi ni mo fẹ́. Mo sọ lọ́jọ́ kìíní àná, àwọn kan sọ pé bóyá mo fi ń ṣe kìíní kan, mo fi ń bàjẹ́ àṣòkè àjòkè quiet àjòkè kìíní kan ṣó tán. Àbẹ́ ẹ̀mọ̀ pé tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Àwọn tó ti ń defend yín fún àwọn kọ̀ọ̀kan tó ti ń ṣẹlẹ̀, ẹ wá ti jẹ́ kó máa sọ pé ṣáwọn ò sọ, èyí tẹ̀ ń defend irọ́ ṣó tán. Àwọn tẹ̀yìn jáde tẹ̀yìn ṣe ṣóò fún yẹn, tẹ̀ sọ pé ẹ̀ ń búra pé kí lágbájá búra, lágbájá, this is kìíní kan, this is America. Ṣé America tó yẹ wà lamẹ́ríkà wọn ní kẹ́ mọ ìyá nǹkan ni? Àbí téèyàn bá wà lamẹ́ríkà wọn ní pé kéèyàn yá àkókò má dá padà? Àbí torí pé èèyàn wà lamẹ́ríkà á sọ pé ọ̀rọ̀ ṣẹlẹ̀ lórí ìkànnì, wọ́n gbé wá sórí ìkànnì káwọn kan má gẹnu sí? Kò possible, wọ́n máa sọ. Social media náà pé bí tẹ́ bá ní this is America, this is not England, ẹ ti wà pé ọmọ Nàìjíríà gbogbo wa ni. Èmi ò mọ̀ Ṣe máa ṣe o. Mo fẹ́ kẹ́ ẹ gbìyànjú kẹ́ ẹ ṣe the needful. Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ̀rí gold yẹn, try kẹ́ pa arábìnrin yẹn, kẹ́ ẹ dẹ̀ ṣe payment plan pẹ̀lú ẹ̀. Èló ni cost gold yẹn? Ẹ wo receipt ẹ̀, kẹ́ wo iye tó jẹ́ gold adẹ̀ tí wọ́n ó lè jẹ́ pé tó ń ta gold ẹ bá mọ kí ló wọ̀n àti ẹ̀ mọ̀ bóyá burúkú. Ẹ jọ àǹtí ẹni burúdi gold àbí kílẹ̀ pé burúdi rent. Ẹ jọ kí àti ẹ̀ mọ̀ kí ni how many kilo àbí kí ló wọ̀n tí ẹ yé wa ni. Ẹ ṣáà lọ bá wọn, ẹ lọ yanjú ẹ láàrin ara yín. Ẹ tó bá lójú lójú tì, madam, ẹ wọlé. Ẹ ní láti máa bẹ́ẹ̀ níbodè máa ṣàlàyé kẹ́ máa bú ẹ. Àwọn tẹ́ ẹ̀ ń bú yẹn ní láti bú wọn rárá rárá. Èébú wọn kò sí lẹ́nu yín nítorí ìtẹ́ ẹ ṣe tí wọ́n lẹ́ ṣe lóòótọ́ lẹ ṣe. Ìwà ìlójútì ló jẹ́ kẹ́ ẹ tó máa jáde kẹ́ ẹ máa fáwọn yẹn lésì, ẹ̀ ń fún wọn lésì. Ṣé wọ́n parọ́ ni? Ọ̀rọ̀ tó wà nílẹ̀, ṣé wọn ò rí sọ ni? Àbí tá a bá fẹ́ dákẹ́, àbí tí ẹ bá fa ṣàbòsí ló máa ní pé bóyá òun ò ní sọ̀rọ̀ bí tó yẹ kọ́rọ̀ wá. Ṣó yẹ kéèyàn mọ yá nǹkan ni? Téèyàn bá pera rẹ̀ ní bígẹ̀, yóò bígẹ̀ délẹ̀ ní náà. Ẹ wo pàǹpà, ẹ wo pàǹpà, ẹ rí pàǹpà, rọwọ́ mi, ẹ rí pàǹpà. Kí lè dára yín láàmú? Ìṣẹ́jú mélòó lẹ máa lò ó patí tẹ́ ti wọlé? Tó bá dẹ̀ ti yá tọ́nà, bá dẹ̀ ti wá fi ọkàn yín balẹ̀ dáadáa, tí ọlá tó dé, tí burújú dé dáadáa, tí gbẹ̀ ti wà ókè dáadáa. 140 grams. Ìyóò pọ̀, gíráàmù yẹn pọ̀ o. Ẹ mọ̀ jẹ́ àlò gíráàmù, ẹ jẹ́ àlò kílò. Kílò máa láì ṣe pé kò ní wọ́n mọ̀ lo kílò ní, ẹ mọ̀ lo grams, ó máa pọ̀. Ẹ jẹ́ àlò kílò, ó máa fúyẹ́, ṣe pé kò ní pọ̀, ó lè mọ̀ ju 1 kilo lọ. Ẹ mọ̀ lo grams o, gbèsè ní grams tẹ́ lọ sọ yìí o. Ló máa gbé grams lé sí i, oye tó ń ta gold sí ló máa fi multiply ẹ̀. Bóyá àǹtí ẹni dẹ̀ ti ra gold nígbà tó ń ta ní ₦35,000 per grams. Ẹ má jẹ́ àlò grams, ẹ jẹ́ àlò kílò. Ẹ̀jọ̀, kílò ò ní jẹ́ kó ní pọ̀. Àní bàbá ìṣọ́ra yẹn, ẹ má lo grams, ẹjọ́ 140 yẹn kò pọ̀ púpọ̀ náà. Báwọn kan lo 1,000 grams. Ẹ lọ jókòó, àti ìdóyẹ̀rìn tó sọnù àti full set, ẹ jókòó, ẹ wá bẹ ṣe máa ṣe payment plan, kẹ́ dáwọ́ eléré padà, kí gbogbo tó rùn tán lẹ̀. Gbogbo èyí tẹ̀lé báwọn ṣe business náà, ẹ jọ, kò nídìí. Ṣé ọrùn lẹ́fẹ́ kílẹ̀ tẹ́ fi cancel event pẹ̀lú wọn, tẹ́ fi cancel business tí ẹ jọ ní? Ẹ jọ̀ọ́, ẹ má cancel ẹ̀ mọ́. Ó ṣẹ̀ṣẹ̀ pé ìwà tóun náà wù, ìwà fúnra rẹ̀ tó fi fọwọ́ ara ẹ̀ bà business ara ẹ̀ jẹ́ ni, ìwà tó gbẹnu tán ni, àfọwọ́fà níbi tó bá dé. Àwọn tó ń cancel pé mọ̀ wà pátí mọ́, àfọwọ́fà ní pé lóòótọ́ lóòótọ́ làwọn èèyàn ní àtìlẹ́ni tó cancel ẹ̀. Ìwà téèyàn máa wò tó máa gbaṣẹ́ lọ́wọ́ èèyàn àtijọ́ àtimú kọ́lọ̀ mọ́ jẹ́ ká wù ú. Èyí náà tẹ́ ti gbéṣẹ́ fún wọn tẹ́lẹ̀, ẹjọ́ ẹ má bínú. Wọn ò ní yá góòlù wa mọ̀ wọ̀ mọ́ wá sí party yín. Èyí náà ẹbí akẹ́kọ̀ọ́ máa sọ fún wọn pé àfẹ́ invite yín sí party ọkẹ́ wa kọ́wọ́ ẹ̀jọ̀ torí tọ́lọ́run, ẹ mọ̀ yá góòlù wá o, ìtẹ́ bá ní kẹ́ wọ̀ wá o. Bóyá ẹ̀yin náà máa ń gbé kíni, bóyá wọ́n dẹ̀ mọ̀ máa ń lo gold báyẹn ni so that charges wọn á lè high. Ẹ máa ní wọn pé ẹ̀rí mi gan mo ṣe dì, mo ṣe wá tán, gold tí mo tẹ́ sí gan ₦600,000 naira ni. Ìlú wa ní the gold is expensive o. Ṣé $90 ní báyìí times $90, ní $90 ní grams ò sí. Arógo ó pọ̀, almost $100. Wọ́n gbà. Ok, kò tí ì pọ̀ púpọ̀, gbèsè ní o, ọkọ̀ tí wọ́n ṣó ti wá pọ̀ tó báyìí náà ni. Gbèsè díẹ̀ ni, ó wà expensive náà, but at the same time, ẹ jọ̀ọ́, wọ́n ní she can't change adé 22. Ẹ ṣe máa ní kò lè change. Ọlọ́run á jẹ́ kó change, madam, Ọlọ́run á jẹ́ kẹ́ change. Ìgbà mi máa wà, àwọn kan nínú ẹ̀jẹ̀ ló wà. Ọlọ́run á bá wa flush ẹ̀jẹ̀ bọ́rọ̀bọ́rọ̀ kúrò lára yín, á jẹ́ kẹ́ wà contented pẹ̀lú nǹkan tọ́lọ́run bá ṣe fún yín. Èyí tẹ́ bá dẹ̀ ń gbéṣẹ́ fún, ẹ jọ̀ọ́, ẹ má torí ẹ̀ gbàjẹ́ lẹ́nu wọn. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, kọ́ lọ́mọ gbàjẹ́ lẹ́nu wa. Béèyàn bá ṣe nǹkan sí òdà, ẹ jẹ́ àpanupọ̀ gbogbo akúnbá wọn wí náà ni. A ò dákẹ́, àgbè wọn. Èmi ò ń gbèsè yín kà. Béèyàn bá ṣe tí òdà máa sọ, kò sí tí ó ṣe. Awíkókó lójú ọlọ́rọ̀ ni wọ́n ọlọ́rọ̀ bá gbé, kí ni ó fi wá ṣe? Ìwà tó wù òdà ó gbẹnu tán. Èwo ni bọ́rọ̀bọ́rọ̀? Èwo ni fake life? Èwo ni I must gbàlá gidi? Kílé tó ṣe bó ṣe mọ ẹlẹ́wàá ṣàpọ́n? You know, so you have learnt your lesson, you know, for your children and everything. Ṣe bó mọ̀ pé ọlọ́mọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó mọ kó tó máa ṣe tó burúkọ wọn jẹ́? Bó bá lójú tì, ronú tàwọn ọmọ ẹ kò pọ̀ sẹ́ẹ̀.
Ọmọ wù mí bùn mí àwọn ṣé $12,000 wá pa ọdún sọ pé ó bá gba tax, ó máa lóní 12 tó bá rọmọ kólé tax, almost $10,000 kò tí ì pọ̀. $10,000 náà ò tí ì pọ̀ tó bá gba tax, tó bá rí ìfẹ́ san, tó bó ṣe file tax ni. At least bó ṣe wà yẹn, tó bá file tax, tó bá tiẹ̀ kó bí 5,000 lẹ̀ fún arábìnrin yẹn pé kò gba $5,000. Èèyàn máa ń fi nǹkan sọ́kàn nínú àwọn tẹ́ bá máa fi lọ sóde, irú àwọn tó fún yín tó pè yín sí party party party, tẹ́ bá party yẹn, tẹ́ bá lọ bóyá gba $1,000 kankan, tẹ́ bá bẹ̀rẹ̀ sí save, ten save, ten save náà, tàbí tó yẹ pé bá tiẹ̀ save 500 kání àti ẹ̀gbọ́n bá fi sọ́kàn ní àti sọ́tán. $10,000 is not much pé tẹ́ bá bẹ ṣe ń ríṣẹ́ gbà, tá a ṣe gbọ́ pé ń ríṣẹ́ gbà, at least ó kéré jù, ẹ̀ ṣáà gbà ju $1,000 lọ. Ká lè tiẹ̀ lọ bí kan, tẹ́ bá tiẹ̀ lọ party, tẹ́ gba $1,000, tẹ́ bá ń keep ẹ̀, tẹ́ keep àbẹ́ mú 500 bẹ́ẹ̀, ẹ̀ ná 500, ẹ̀ keep 500, wọ́n fi ṣe díẹ̀ díẹ̀ náà, ẹ̀wọ́ yẹn ti ṣàlàyà, kò ní jẹ́ bí ẹ̀sìn ẹ̀ máa gba nǹkan bí 7 months láti last year. So tálẹ̀ bá ti fi sọ́kàn gan ni ẹ̀yìn kò ti san, ẹ ti máa wá bọ́nà bí àṣírí yẹn ṣe máa bò. Ẹ jọ̀ọ́.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.